Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará lé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé gbogbo nǹkan tí dókítà wa ti bá wa sọ pátápátá òun lẹ ti gbámú tẹ̀ sí rí dìmú. Ẹ dákun, ẹ rí i dájú wípé ẹ fi gbogbo nǹkan tí wọ́n bá wa sọ sí ọwọ́ àlàáfíà yín, torí ìlera wọn ní ọrọ̀, àlàáfíà ní kókó. Ìgbà bá wà nílera, ìgbà ńlá lè sá sókè, lá lè sá sódò, ìgbà náà lá lè ṣe kíni, lá lè gbé body àti soul wa. Ẹja mọ̀ tọ́jú ara wa, torí wàhálà ń pààyàn. Ẹ̀yin ará lé, àmọ̀ràn tèmi fún yín nù. Ní báyìí, àwa ti wà ní abala tó gbẹ̀yìn ètò, ìyẹn abala táwọn fi káàdì ètò ńlẹ̀. Ẹ mọ̀ bí àṣà ti ṣe wà lónìí, ọjọ́ Jímọ̀ olóyin, àwọn olórin, àwọn eléré orí ìtàgé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni a máa ń gbé wá sí orí ètò lónìí. Táwa ní àlejò wa, ṣé eléré orí ìtàgé ni wọ́n ni àbí olórin? Olórin wo gan ni wọ́n? Bẹ́ẹ̀ ni, olórin ni àlejò wa ní òní, olórin ẹ̀mí ni wọ́n. Orúkọ wọn náà ni Ọdúnayọ̀ Òjó, tí gbogbo èèyàn mọ̀ sí Cornerstone. Fún ìdí èyí, ẹ ṣe kí ni, ẹ rí dájú wípé ẹ ti fìdílé nǹkan abẹ́ fi nǹkan léèdì kájọ mọ̀ jẹ̀gbádùn ètò náà bọ̀. A kú ojúmọ́, àlejò wa.
A kú ojúmọ́.
Ẹ káàbọ̀. Ìgbà tá tiẹ̀ délé tí mo rí wọn lé agbára, mo rò pé ah,
Ah, pé iṣẹ́ tí mo rí lórí.
Méjì méjì mọ̀ lọ́lọ́mọ dáyàn.
Mo sọ pé ṣe yẹ bá mi rẹ ti bímọ kan sí ìtàn sọ
Àbí o àjọra wa. Ẹ káàbọ̀, inú wa dùn láti rí yín lórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Inú mi dùn láti rí.
Ah, wọ́n tún ṣe ń sọ̀rọ̀. Ẹ pẹ̀lẹ́.
Wọ́n jẹ́ kójúmọ́ tí wọ́n dákun jẹ́.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin ká tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, torí àwọn àgbà mọ́ sọ pé ká ti bi pẹlẹbẹ báyìí ká mú ọ̀lẹ̀ jẹ.
Mọ́ ọ̀lẹ̀ jẹ.
Cornerstone, Cornerstone tí gbogbo àwọn èèyàn mọ̀ yín sí, kí gan ni àṣírí wo ló wà lẹ́yìn okàn? Kí ló bí irú ìnagijẹ?
Ẹ ṣé olóòtú, gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi, a kú dédé àsìkò yìí o. Ojú tẹ fi ń wò wá ò ní di lórúkọ Jésù.
Ọ̀nbá mi Olódùmarè.
Cornerstone tí ó jẹ́ àmì ara ti tèmi, kì í ṣe òun ni mò ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí mo wà ní tá à ń dàgbà bíi 5, 6, so overcomer due to àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká mi and then àwọn nǹkan tí mo pass through. So mo máa ń pè ní overcomer, overcomer, but ìgbà tó wá yá tí ìtọ́ni wá, ọ̀ pé overcomer kọ́, Christ is our cornerstone. So Jésù gangan ni pàtàkì
Ìgúnlé. Yín ni wípé àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sí yín, ìrírí yín lẹ wá fi wò wípé ah ah, Jésù gangan sí ẹ̀sìn mọ̀ yìí pé àwa náà ọmọ Ọlọ́run ni à ń pera wa, òun ni ó wá bí irú orúkọ ẹ overcomer. Tí ṣé overcomer ni ẹ̀ ń jẹ́ tẹ́lẹ̀ ní kó tó wá di pé ẹ di Cornerstone?
Àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ mọ̀ mí ní overcomer ọ̀, torí ìgbà yẹn kò tí ì sẹ́ni tó mọ̀ pé ọmọ kan wà níbì kan. But ìgbà tí wọ́n ní ẹ̀mọ̀ tá a bá wà ní school, ẹlòmíì á jẹ́ Becky, ẹlòmíì á jẹ́ Rocky. So overcomer ni èmi máa ń gbogbo nǹkan tó bá ń wá síwájú mi, lóòótọ́ lè le.
Olùborí, ẹni tó borí. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ ń borí rẹ̀.
At the end of the day, Ọlọ́run á fún wa lórí.
Ó kọ tó dáa.
Ìyẹn náà dá. Ẹ jẹ́ ká wá fìyẹn bẹ̀rẹ̀ pé báwo gangan ni ẹ ti ṣe bẹ̀rẹ̀ kábẹ̀ láti àbí secondary, primary, university àti iléèwé tí ẹ lọ.
Ìyẹn àwọn iléèwé tí wọ́n lọ.
Ẹ ṣé olóòtú. Mo bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ mi láti iléèwé Siam Nursery and Primary School ní Òkè Igbó, but kì í ṣe ibẹ̀ ni mo ti jáde. So mo tún lọ sí Prince of Peace Academy ní Òkè Igbó, so mi ì jáde náà bẹ́ẹ̀. So later mo wá lọ sí C&S Nursery and Primary School, ìyẹn tó jẹ́ public school. Ibẹ̀ ni mo ti ka primary six nìkan tí mo ti jáde primary school.
Lẹ wá ti jáde níbi
So ìgbà tí mo wá kúrò, mo lọ sí secondary school, Olórókè Grammar School. So ibẹ̀ ni mo ti jáde tí mo fi wá kọjá sí Kwara State College of Health Technology, Ọ̀fà. So ibẹ̀ ni mo ti ṣe community health.
Ọ̀dà náà, ẹ̀ ń dárúkọ Òkèigbó, Òkèigbó pẹ̀lú àwọn ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí ẹ̀ka. Ṣé ọmọ Òkèigbó nìyí ni?
Bẹ́ẹ̀ni, ọmọ bíbí ìlú Òkèigbó ni.
Ah, ẹ pẹ̀lẹ́.
Ọmọ ilé ni wọ́n, ọmọ ilé wọ́n jókòó ilé wọ́n ti
Bẹ́ẹ̀ni, wọ́n tiẹ̀ súnmọ́, wọ́n súnmọ́ ọ̀dọ̀ wa ń bíbí. Ẹ̀hẹ́, látàrí ẹ̀kọ́ tí ẹ wá kà jáde èyí tó ní ṣe pẹ̀lú ìlera, ìyún gangan lẹ lọ kà ní iléèwé.
Bẹ́ẹ̀ni.
Ẹ bó wá ni ẹ ṣe wá kó papọ̀ pẹ̀lú orin, bó ni ìlera ṣe rìn pàdé orin
bó ló ṣe já mọ́ra àbí sórin lẹ́yìn fi ń ṣètọ́jú ni?
Ẹ ṣé olóòtú. Orin wà lára nǹkan tí èèyàn fi ń ṣe ìtọ́jú o, torí ìgbà míì àìsàn ara lèèyàn máa ń rí wò, ẹ̀yin ò kí ń rí àìsàn ọkàn wò. Ṣùgbọ́n orin láti tó bá ní ìmísí tí a bá gbọ́, ó jẹ́ ìlera fún èèyàn ju oògùn lọ. And then mo study community health, like community health extension workers, so tó ń ṣiṣẹ́ pẹ̀lú bá ṣe ń lo oògùn, bá ṣe ń lo abẹ́rẹ́.
Ìyẹn ò dí nǹkan tí Ọlọ́run dìídì fi rán èèyàn lọ́wọ́. We have career, we have passion. So ó yàtọ̀ síra. A dẹ̀ ní mission. So gbogbo ìyẹn, Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ láti kó wọn papọ̀. Tí n bá wà ní school náà, bóyá mo fẹ́ kàwé o, mo máa ní láti kọ́kọ́ kọrin. Tí n bá kọrin, ìgbà míì tí n bá fẹ́ kà á tó bá le gan, kí n lè rán sínú exam hall, mo lè sáré So
Ẹ sọ dorin.
Ah, ah.
Ni ó bá mọ̀ wá nígbà tó jẹ́ pé orin kúkú rọ̀yìn lọ́rùn láti ṣe.
Ẹ jẹ́ kémi wá béèrè báyìí pé nígbà wo gangan òun lẹ ti bẹ̀rẹ̀ orin? Tẹ wá mọ̀ pé ah, àti inú oyún ni mo ti ń kọ o, torí mo ṣe ń kọ́ jáde báyìí ni màámi gan ti mọ̀ pé ah ah, ọmọ nǹkan orin, àbí pé ṣé kò pẹ́?
Olórin
Nígbà wo gangan lẹ bẹ̀rẹ̀ orin kíkọ?
Ẹ ṣe, olóòtú. Wà tí mo ti wà ní kékeré ni mo ti máa ń kọrin. Mo jẹ́ ẹnìkan tó jẹ́ pé nígbà tí mo wà ní kékeré, àdúgbò mọ̀ ká ni. So ohùn mi ti máa ń sọ̀rọ̀ ní ilé kejì, wọ́n á máa gbọ́ nílé karùn-ún.
Ohùn yín tínrín.
So ìṣepọ̀ tírín náà lọ títí o.
Àmọ́ yóò já gere.
Mo máa ń kọrin, kò síbi tí mo wà, máa kọrin. Mo dẹ̀ lè dá jókòó nígbà yẹn bí nǹkan bíi 5, 6, 7 tí mò ń dàgbà yẹn. So mo lè dá jókòó, bóyá nǹkan kan ṣẹlẹ̀ sí mi, màá sọ dorin, tàbí nǹkan tó ń lọ láyìíká, mo lè sọ dorin. Á ṣáà wá, màá ṣáà máa kọ, màá ṣáà máa kọ tèmi títí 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 tí mo fi.
Ẹ tá a bá sọ wípé ìgbà tí ẹ wá ti bẹ̀rẹ̀ orin yìí, nígbà tó jẹ́ pé kò ń ṣe nǹkan tí ẹ lọ kọ́ ní iléèwé nù, tó jẹ́ wípé ẹ wá tí wọ́n pé ah, orin yìí ẹ̀bùn tẹ́ ti mọ̀ sínú ara yín wípé ẹ ní ẹ̀bùn kan, tẹ́ sì mọ̀ pé ẹ̀bùn orin tẹ́ wá ti bẹ̀rẹ̀ sí ní kọ́, yóò ti tó bí ọdún mélòó?
Ah, tí mo ti ń kọrin, á ti tó bóyá, ṣé mọ̀ pé ká sọ pé ìgbà téèyàn discover.
Bẹ́ẹ̀ ni, tó ṣẹ̀ṣẹ̀ yé yín, bẹ́ẹ̀ ni.
Ó yàtọ̀. So ìgbà tó ṣẹ̀ yé mi ò tí ì ju bí ọdún 3 sẹ́yìn.
Ah, ọdún 3 náà ò kéré. Ẹ tá a bá sọ wípé ká máa wo ìrìn àjò ọdún 3 sẹ́yìn tí ẹ ti bẹ̀rẹ̀, ṣe mọ̀ wípé ẹni tó bẹ̀rẹ̀ nǹkan gan ní àná gan yóò ti ní àwọn ìrírí kan. Tá a bá ní ọdún 3 sí ẹ̀yìn pé ká wá gbé wá, bó lẹ ṣe rìn, àwọn ọ̀nà wo lẹ tọ̀? Ṣé ẹ gbé kẹ̀kẹ́ ni àbí bàálù lẹ gbé tẹ́ fi di àkókò yìí?
Débẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé, mo dúpẹ́, olóòtú. Ní ìgbà tí mo máa ń kọrin yẹn, ṣe mọ̀ pé mo sọ fún yín pé mo máa ń kọ.
Bẹ́ẹ̀ni.
So mi ò notice pé àwọn orin kan Ọlọ́run tiẹ̀ máa ń gbé wá. Èèyàn lè wá sọ́dọ̀ mi, tó bá bá mi sọ̀rọ̀ tán, máa tún forin sí i.
Ọkàn yín ò sí ńbẹ̀.
So tí inú ẹ̀ á fi dùn.
Dùn.
So ìgbà tí mo wá wo fíìmù Màmá Bọ́lá rẹ̀ kan, ibi tó ti kọ "Bàbá kú iṣẹ́ ò bàbá". So màmá wa sọ ìrírí táwọn rí káwọn tó gba orin yẹn. Èmi dẹ̀ ré, torin bá ti wá tí mo kọ́, mo ti gbàgbé nìyẹn. So mi ò kí ń kọ sílẹ̀.
Sílẹ̀.
So àfi tí ẹnìkan bá wá pé a fẹ́ ṣàjọ̀dún o, táìtù tán fún wa ní o, ẹ bá wa ṣiṣẹ́ lé lórí o, ìyẹn ni mo lè kọ sílẹ̀. So ìgbà tí mo wá discover pé ah, orin yìí, àwọn ọ̀rẹ́ mi á ṣáà sọ pé Ọdún Ayọ̀ ò serious o, ò ṣe kíní kan. So èmi ò kà sí ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ náà, but as time goes on tí mo wá ń kọ sílẹ̀, so ibẹ̀ ni mo ti máa ń lọ sí any place tí n bá lọ, máa kọrin.
Ẹ kọ.
Church tí mo wà náà, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, a máa kọrin, a máa minister.
Ǹjẹ́ ẹ máa ń tẹ̀lé èèyàn kó bóyá pé àtọ̀ nígbà tó ti jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní mọ̀ pé nǹkan báyìí òun ni ẹ fẹ́ ṣe, ṣé ẹ lọ darapọ̀ mọ́ ẹni bóyá ẹni tó ti ń kọrin tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wá dára kémi náà ṣe ẹ nìkan àbí ẹ kàn dábẹ́rẹ́ náà ni?
Kẹ́ ẹ mọ̀ fojú sí bóyá ọ̀dọ̀ ẹni lẹ ti kọ́ díẹ̀.
Rárá o, mi ò lórí ọ̀fẹ́ láti darapọ̀ mẹ́gbẹ́ olórin kan rí tẹ́lẹ̀, but ìgbà tí mo fẹ́ ṣe first album mi, so lẹ́yìn ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe é, kì í ṣe pé ìjọ́ tí mo bẹ̀rẹ̀ pé mo dìídì ní lọ́kàn pé mo fẹ́ ṣe album. So ìjọ́ yẹn mo lọ, òjò rọ̀ lọ́jọ́ yẹn, so mo wá ibi tí mo ti máa ń gé aṣọ, so mo lọ ránṣọ ní ṣọ́ọ̀bù ọ̀rẹ́ mi yẹn. So studio ò jìnnà sí side ibẹ̀, so òjò wá ń fẹ́, mo ní aṣọ yìí tẹ́tí sú mi jàre, mo ṣe pátì nìyẹn. Mo wá ní kí n lọ kí wọn ní studio. So ẹ̀gbọ́n mi kan wà níbẹ̀ ló wá ní ọmọ tó ti máa ń yọ, tó máa ń forin yọ mí lẹ́nu ládùúgbò lélẹ́yìí o, ó yá, kọjá síbẹ̀ kó lọ kán tẹnu ẹ̀. Mọ̀ pé kí ni mo fẹ́ kọ, àní mi máa ṣeré. So ọkùnrin kan wà ní studio lọ́jọ́ yẹn tó jẹ́ aláàánú mi. So ló ṣáà dúró pé lónìí yìí tó bá kọrin ò lọ.
Ó kọ́.
Mo ní ó dáa, kò sí wàhálà. Èmi ò báwo mo ṣe fẹ́ gbé kalẹ̀. So wá ní ṣe bó olórin mo nílò tọ́, ṣùgbọ́n èwo la mọ̀ pa fẹ́ kọ́ mbẹ̀?
Tẹ́kọ̀ọ́kọ́.
So mo wá jókòó, Mo wá rántí ìkan nínú àwọn yẹn tí mo ti mú jáde láti inú Bible verse pé nípa ẹ̀jẹ̀ iyebíye ni a fi rà wá padà. So mo wá kọ Precious Blood lọ́jọ́ yẹn. So lẹ́yìn ìgbà tí mo ti kọ orin yẹn táwọn èèyàn gbọ́ ní studio, so mo máa ń lọ back up àwọn tó bá fẹ́ kọrin, but mi ò kí ń tẹ̀lé wọn lọ sí stage.
Ẹ ń tẹ̀lé wọn lọ. Ọ̀dà náà, nígbà tí ẹ sọ yìí pé ẹ ti bẹ̀rẹ̀ orin yìí, tó tẹ̀ jẹ́ pé àti kéke gan náà ni ẹ ti mọ̀ yìí pé, ah, mo ní ẹ̀bùn orin nínú mi, àmọ́ nígbà tí ọlọ́gbèsè rẹ̀ dé, ẹ lọ kẹ́kọ̀ọ́ mi tó yàtọ̀ sí orin níléèwé. Bó gan ni àwọn òbí yín wá ṣe gbà á nígbà tẹ́ wá tún sọ pé tọ́ ẹ̀ tún mú orin mọ́ wọn níwọ̀n wípé, ah, orin àti ètò ìlera wá ṣe papọ̀? Ọwọ́ wo ni wọ́n fi mú un?
Ẹ ṣe. Orin àti ètò ìlera papọ̀, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ìgbà míì tí máa wà ní practical section nígbà tí mo wà ní school, tá bá wà lọ hospital, tíṣẹ́ bá yíwọ́, màá ṣáà máa fi inú mi kọrin, oníṣègùn làwa ní. So màá ṣáà máa walk around. So èmi gbàgbọ́ pé ìwòsàn wà nínú orin, torí ó máa ń ṣiṣẹ́ fún mi. So ìgbà tí mo jáde school ní 2020, mo parí ní Kwara State College of Health Tech Ọ̀fà. So ìgbà tí mo dé, mi ò kọbi ara sí orin, torí mo wò pé orin last thing lórin yẹn o. So I just want to become a person that I can depend on my own. So mi ò wò pé orin jẹ́ ibì kan tí ká kọrin, ṣàdúrà, ṣàmì.
Tẹ́lẹ̀ dá dúró.
So mo gbé àwọn ìgbésẹ̀ kan láti ṣiṣẹ́, but gbogbo ẹ̀ ò tó. So ìgbà tí Ọlọ́run wá gbéṣẹ́ ìyanu orin dé, fúnra wọn náà wá sọ pé, ah, ṣé orin ló tún kù tó fẹ́ kọ?
Tó.
Kò sí wàhálà, Ọlọ́run lè ti bẹ̀ lànà fún ẹ tó bá kọjú sí. So.
Wọ́n sì gbà láti gbà wọn.
Nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀ nípa pé kó tó di pé ẹ lọ sí studio, pé ẹ lọ gé aṣọ lè lọ. Ṣé iṣẹ́ míì wà tí bí a tẹ́ ẹ kọ́ àbí tí ẹ yàtọ̀ sí iṣẹ́ orin yìí?
Ẹ ṣe, olóòtú. Mo jẹ́ nìkan tó yẹ pé I don't depend on anybody.
Ẹ gbẹ́kẹ̀lé ẹnì kankan.
So mo gbàgbọ́ pé àtẹ́lẹwọ́ ẹni
Kò ń tán ní jẹ, bẹ́ẹ̀ ni.
Báyìí kì í tẹ̀lé Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ìgbà tí mo jáde, mo kọ́ iṣẹ́ ògùn mọ́ nǹkan tí mo lọ ṣe school torí situation of Nigeria báyìí.
Tẹ́ lọ ṣe, ó sì tún papọ̀, bẹ́ẹ̀ ni.
So certificate yẹn wà nílé, mi ò padà rí fi ṣiṣẹ́. So owó tí mo fẹ́ fi bẹ̀rẹ̀ ògùn wà nílẹ̀, but ọ̀nà yẹn ṣáà dàrú ńgbà yẹn. So àwọn wa sọ fún mi pé orin tí mo fẹ́, orin yìí, kí n padà síbẹ̀. Àwọn ẹlòmíì máa ń pè mí ní ìyá orin láwọn ẹlòmíì. So èmi ò ká kún. So mo wá lọ kọ́ bó ṣe ń bake. So mo ṣe seminar yẹn náà, mo ní certificate. Later mo tún wò pé, ah, kò tí ì jọra wọn náà. Mo ta ẹja nígbà kan. So ìgbà yẹn náà kò tún jọra.
Gbogbo ní ṣe.
Pé tọ̀. Later mo wá lọ sí teaching, mo ń teach lọ́wọ́ ní báyìí.
Ẹ tún olùkọ́ ni yín báyìí tọ̀.
So ibẹ̀ tí máa wá ti ibi iṣẹ́ dé, tí mo dé, máa wò pé mo ti ti ibi iṣẹ́ dé báyìí, kí ló tún kù tí mo fẹ́ ṣe? Like me, like máa waste time.
Bẹ́ẹ̀ kẹ́ ẹ mọ fàkókò ṣòfò.
So mo ṣe wá sọ fún mọ́yìn mi lọ́jọ́ kan pé iṣẹ́ yìí míì pé mo máa ń ṣe àwọn fìlà, mo máa ń ṣe art nǹkan kan díẹ̀ díẹ̀.
Ẹ tún ṣe yẹn náà. Àyè.
So mo wá wò pé kí n kú base lórí tailoring, kí n lọ mọ̀ sí. Mo wá sọ fún wọn pé mo máa lọ kọ́ tailor o. Wọ́n ní, o tún fẹ́ kọ́ tailor? Mo ní mo bá kọ́. So bí mo ṣe gbà dé ibi tailor nìyẹn.
Tí n bá kà á ṣe yìí, bí n bá kà á, ó ti máa tó ọ̀gá tébù.
Ah, iṣẹ́ wọn kódà. Kò síṣẹ́ tí wọ́n ti fọwọ́ kàn lórílẹ̀‐èdè yìí.
Ké máa béèrè báyìí pé bí a bá ti ṣe mọ̀ bí gbogbo ẹ̀ ṣe rí, àmọ̀ pé àkókò 24 hours, 24/7 tí gbogbo wa ń lò náà ni gbogbo wa ń lò.
Àbí o.
Táwa wá kó òwe papọ̀ pé tọ̀ ẹni ẹ̀ ṣe bake nígbàgbọ́ mi pé tí wọ́n bá gbé baking wá báyìí sí, ẹ̀ sọ pé ẹ̀ bake fún wọn.
Wọ́n ṣe.
Ìyẹn wà ń bẹ̀.
Ránṣọ.
Ẹ̀ ràn sọ.
Ẹ tẹja.
Ẹ̀ tẹ̀dá, ẹ̀ lọ sí sùkúù, ẹ̀ lọ kọ́ àwọn ọmọ àti orin.
ẹ tún kọrin. Bó lẹ ṣe kó pọ̀?
Bó o ní gbogbo ẹ̀ ṣe rí, bó o lẹ ṣe ń ṣe?
So tí ẹja yẹn, as time goes on, ìgbà kan tí mo sick, àwọn ẹ̀gbọ́n mi sọ pé kí n má wulẹ̀ kọjú sí mọ́, bó máa ṣe lọ sí healthline tí mo dẹ̀ gúdù tí máa ṣe. So mo ti gbọ́rọ̀ sí wọn lẹ́nu, mo ti fìyẹn sílẹ̀.
Tó ẹja ti kó bẹ̀.
But tí baking of the thing, tí má ti ibi iṣẹ́ dé, tí mo lọ sí school, kò dí orin lọ́wọ́ tí wọ́n bá gbé wá. Tí ìmísí bá wá, tí fóònù bá wà lọ́wọ́ mi, I will record it, so I will master it. Orin ní ṣe, kì í ṣe pé èèyàn á kàn jókòó pé Ó yá, mo fẹ́ kọ́ báyìí, kó kó nǹkó lò no. Like ìmísí ni. So tó bá ti wá, I will do that.
Àlejò wa, ṣe rí ibi tí ẹ mẹ́nu déhùn gangan ní ti bẹ̀rẹ̀, àmọ́ kò ní dákí tó gbẹ lẹ́nu, ẹja sáré dókè lọ́nà. Ẹ̀yin ará ilé, mo lérò wípé ẹ ti ń ṣe kí ni, ẹ ti ń jẹ́ gbádùn ètò bọ̀ náà. Ẹ wo, ẹ mọ́ ṣe yọnu, omi sì kù ní àmọ́ ẹja sáré dókè lọ́nà ká lọ bomi mu. Ẹ má yín kó ń bẹ̀ wá, ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti òkè lọ́hùn. Fáǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ wò ó, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgbó, ẹ tètè fi kalẹ̀ sí, torí pé kí ni, a ti ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àlejò wa tí wọ́n jẹ́ olórin ẹ̀mí tí orúkọ wọn jẹ́ Ọdúnayọ̀ Òjó. Ẹ̀yin náà mọ̀ bá wa bọ̀. Kó tó di wípé a lọ sí òkè lọ́hùn, ẹ̀yin ẹ mẹ́nu bà àwọn nǹkan tí ẹ ṣe, pàápàá jùlọ bí ẹ ṣe kó gbogbo iṣẹ́ ń papọ̀ tí nǹkan kò sì díra wọn lọ́wọ́.
Ẹ ṣe. So tí má ti ti school dé, màá lọ sí ibi tí mo ti ń kọ́ tailor. So tí má ti kúrò ní school 4, màá lọ sí ibi tí mo ti ń kọ́ tailor di ìrọ̀lẹ́. So màá padà sílé. Tí má níṣẹ́ tí mo fẹ́ ṣe, màá lọ sí studio. But ìgbà tí iṣẹ́ studio ti bẹ̀rẹ̀, tí a bá ní holiday ni mo máa lọ síbi iṣẹ́. Ọ̀gá mi tí mò ń kọ́ iṣẹ́ lọ́wọ́ ẹ̀ understand, so wọ́n mọ̀ pé irú ẹni tí ọmọ yìí jẹ́ nìyí. Mo dẹ̀ máa ń sọ fún wọn pé torí ara mi mo ṣe wá kọ́ tailor, because mo mọ̀ pé time lè má gbà láti ṣí ṣọ́ọ̀bù dúró tì, but fún ara mi.
Bẹ́ẹ̀ ni àmọ́ ẹ sàmọ́ sàrí iná fúnra yín.
So wọ́n fún mi, mo rí oore ọ̀fẹ́ gbà látọ̀dọ̀ wọn. So ìgbà tíṣẹ́ album yẹn bẹ̀rẹ̀, mi ò lọ síbi iṣẹ́ tailor àtọ̀, máa kàn lọ bí iṣẹ́ school, from ibi iṣẹ́ school to studio.
Ah, ẹ gbìyànjú gẹ́gẹ́ bí obìnrin. Ẹ mẹ́nu bà àwọn ọ̀nà tí ẹ mọ́ fi ń gba ìmísí. Tá a bá ń sọ wípé nípa orin, pé ẹ fẹ́ gba ìmísí, ọ̀nà wo gan lẹ̀ ń fi ń gbà mí sí? Ṣé nígbà tí ẹ bá wà níwájú àwọn ọmọ ní tẹ̀ ń kọ́ wọn, àbí nígbà tí ẹ bá má bẹ̀rẹ̀ lọ ni orin ó wà, àbí ọ̀nà nígbà bẹ́ẹ̀ bá ń bake, bóyá ẹ fẹ́ ṣe àkàrà òyìnbó ni o ní ó wà bó?
Àbó sì láwọn tẹ mọ́ ń gbé lura, tẹ mọ́ ń gbé lura, torí oríṣiríṣi ló wà.
Kò ní ṣe pé bóyá ẹjọ́ bí o, àwọn obìnrin, àwọn míì bíi mẹ́rin ni tí wọ́n bá ti fi tilẹ̀ ojú wọn là.
Àwọn mi bíi iná ni tó bá ti zùzùzù.
Àwọn míì sì ni wọ́n ń bá Ṣàngó, wọ́n jọ fi gbàgbàgà ní ó ti yẹ yín tí wọ́n tu èéfín lẹ́nu. Bó lẹ́yìn ṣe ń gbà tí.
Ẹ ṣe, olóòtú. Bíbélì ní kò sẹ́nikẹ́ni tí ó rí ohunkóhun gbà bí kò ṣe pé a fi fún látọ̀dọ̀.
Bẹ́ẹ̀ ni.
So orin mi, ó máa ń, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé nǹkan tó bá ń lọ láyìíká, ẹ̀mí mọ́ lè pe àkíyèsí mi sí kí n kọ orin báyìí, tàbí nǹkan tí èèyàn bá ń là kọjá. Ìgbà míì tí n bá sùn ojú oorun, normal normal, ṣàṣà níjọ́ tí màá jí tí mi ò ní jí pẹ̀lú orin. Ìbáà jẹ́ orin tí àwọn èèyàn ti mọ̀ tàbí orin tuntun. So I will receive the song for the day. Ṣé nǹkan tí mo sọ yìí?
Bẹ́ẹ̀ ni.
So tórin yẹn bá máa wá, ó máa wá pẹ̀lú beat. Ìgbà míì mo lè wà lójú títì. So ìgbà tí mo ti discover ẹ̀ pé irú nǹkan báyìí ni Ọlọ́run gbé lé mi lọ́wọ́, so I will go with my phone, ìbá ṣàárín títì. So máa record ẹ̀. Tí n bá délé, then I will pray concerning it. Báwo ni ká ṣe gbé? The beat will come again, including the keyboard, bó ṣe play ẹ̀, bó ṣe lùlù. So I will hear it again.
Ọ̀nà títí yín tún yàtọ̀.
Ọ̀nà àrà.
Tí wọ́n bá gbórin wá fún yín, wọ́n tún bá yín fìlù sí, wọ́n tẹ dùrù mọ́, wọ́n tún fọn fèrè.
Gbogbo ẹ̀ ni.
Bó gan ni ṣé ẹ mọ̀ gbọ́ tí wọ́n ń lu ìlú ní gángan gangan, ẹ̀yin náà wà kọ́lẹ̀ Gángan gangan.
Kì í ṣe pẹ̀lẹ́nu. Kì í ṣe pẹ̀lẹ́ ni báwọn ṣe mọ́ ó yé wọn. Ẹ má jẹ́ ẹ má jẹ́
Ṣebí náà ni a sọ yìí pé kí wọ́n já mọ̀. Ah, bó ni ìlú gangan àbí àwọn dùrù tẹ ní wọ́n ń tẹ̀ sí, bó lẹ́sẹ̀ mọ̀?
Ẹ ṣe, olóòtú. Tí orin bá wá, ìgbà míì tó bá wá in form of reggae beat, so máa kọ́ sí pé beat yẹ o, reggae beat Ìgbà míì tí máa ń ṣe ọwọ́ báyìí, so bí beat yẹn ṣe lọ, máa fi tó tó tó, so máa fi mọ bí beat yẹn ṣe gbé wá.
Tọ̀. Reggae ni.
Tí n bá wá fẹ́ kọ́, máa rehearse sí. Tí n bá tún ṣe àwọn nǹkan kan díẹ̀díẹ̀, máa tún padà sí.
Ṣé mo béèrè tó wà níbi tó wà lọ́kàn tèmi, àwọn aráalé ló ń gbé wa. Wọ́n ń fẹ́ wá ni pé Ọmọdúnládé, bó bá béèrè, ó máa dùn mí.
Tọ̀.
So yìí ṣé ẹni wọ́n sọ pé ọmọ ò lè rẹwà tó bẹ́ẹ̀ ṣe rẹwà ẹ̀ ṣe yìí, kò lè rẹwà tó mọ́ ṣe rẹwà ẹ̀, pàápàá jùlọ tán fáìn jù ọ lọ.
Ó jẹ́ pé wọ́n kàn jù ọ́, wọ́n jọ ẹ́, wọ́n fine jù wọn lọ.
Àmọ́ àjọ dúdú bákan náà.
Bẹ́ẹ̀ ni wípé àà, ṣé ilé ọkọ lẹ wà ní àbí wọ́n wà níbi kan tó rí àwọn kan tí bó sọ̀rọ̀, wọ́n ti mú application letter wá bá mi.
Ẹ rò dáadáa o.
Bẹ́ẹ̀ ni, tó wọ́n tó bá application wá bá mi pé tó bá pé kò séyàn bẹ́ẹ̀, ah, Fọ́ọ̀mù yẹn wà wájú mi ká mọ fill ẹ̀.
Ẹ wò. Bẹ́ẹ̀ ni, lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Àwọn èèyàn pọ̀ ńlẹ̀.
Bó bó láàrin ṣe jẹ́, ẹ bá mi já wọn sí.
Ẹ ṣe, ah, mi ì tí ì sí nílé ọkọ o.
Èmi ẹ mọ̀ tí ní sùúrù jẹ́ sọ̀rọ̀
Kì í ṣe pé mo jẹ́ nìkan tó ti yá nílé ọkọ náà bẹ́ẹ̀ yẹn. Mi ò tí 25, ṣùgbọ́n mo ju 20 lọ. So mi ò kì í ṣe ibi tí èèyàn ń kánjú lọ. And then pàápàá ẹni tó nírú iṣẹ́ báyìí lọ́wọ́, I need to be very careful so that I will not just end anyhow.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run má ṣe wá lólógo.
Ǹtẹ́ ẹ sọ fún wa báyìí ni pé ẹ sì lé ọkọ, kò sẹ́ni kankan bí kankan, so gbogbo òwe táwọn tá à ń gbà wọlé ká gbà wọlé.
Àmín, àmín.
Rárá, mi ò sọ bẹ́ẹ̀.
Ok, èèyàn kan wà Ègbò lẹ̀ ń sọ, kẹjẹ ká mọ̀.
Èwo wá lẹ̀ ń sọ? Ṣé àwọn kan wà
wọ́n bí kan.
Ah, ah, ẹ ṣé o, olóòtú. Nǹkan tí mò ń sọ ni pé mi ò tí ì sí nílé ọkọ. I'm single but not searching.
Ẹ, wọ́n ti parí ẹ̀.
Ọ̀tọ̀, Wọ́n ti là.
Ẹ̀yà alẹ́gẹ̀ sọ fún yín torí àwọn kan tó bó ṣe Ẹ̀gbọ́n ṣe yóò tán lẹ̀.
Wọ́n ní kí ẹ gbójú. Ẹ gbójú.
Ẹ̀gbọ́n ṣe yìí kò kí ń tán lẹ̀.
Ṣé
Ó gbà ní ṣèyí mọ́ lẹ́gbọ̀n tàbá àbúrò tó mọ́ Ní sùgbẹ́ sọ̀rọ̀ jẹ́ kára lẹ́ ẹ̀yà alẹ́ ẹ̀yin ló jà fún.
ní. Mo lẹ́gbọ̀n ẹ̀yin ará ilé.
Ṣùgbọ́n wọ́n sọ pé àwọn ò sì lé ọkọ, bẹ́ẹ̀ sì ni àwọn ò wá ọkọ.
Wọ́n sì wá.
Fún ìdí èyí, ẹ̀yin bọ̀dà, ẹ̀yin àti ṣéyìí.
Ẹ mo ti gbọ́ bẹ́ẹ̀ mi náà ti Ẹ dákun, àwọn ìlú wo tiẹ̀ ni ẹ ti kọrin dé?
Kẹ́ palẹ̀ mọ́ lé.
Yóò ti tó bí àárín ọdún 3 tẹ́ ti bẹ̀rẹ̀, yóò ti tó bí ìlú mélòó àbí orílẹ̀-èdè mélòó tẹ́ tiẹ̀ ti kọrin dé?
Ẹ ṣé, olóòtú. Máa ń kọrin ní àwọn churches kọ̀ọ̀kan tó wà lọ́dọ̀ wa, then Ondo.
Ìyẹn ní túmọ̀ sí pé
Òkè Igbó lọ́hùn ẹ máa ń kọrin níbi ibẹ̀ àti ní Ondo.
Sí Ondo.
Ní ibo ni ní ìpínlẹ̀ Ondo ni ẹ ti kọrin dé?
Mo ti lọ sí Lájẹrí, so mo dẹ̀ tún Ondo town. Mo ti wá sí Ondo town náà.
Àti ọ̀dọ̀ yín tí kọ́mọ̀dé pé àwọn èèyàn ti gbàgbé lókè gbólẹ̀ ń sọ yẹn o.
Bẹ́ẹ̀ ni, wọn lè gbàgbé ènìyàn. Ó dáa náà kí a wá mú báyìí. Ṣe mọ̀ pé bí olórin tí ẹ jẹ́, tí ẹ sì tún kọ́ṣẹ́ tó rọ̀ mọ́ ìlera, àmọ́ ká wá mú títí olórin, orin tẹ̀ ń kọ, tá gan ni ẹ̀ ń wò bí àwòkọ́ṣe, ìyẹn role model, tó jẹ́ wípé ńgbà tẹ wò báyìí pé, ah, Ọlọ́run o, mo mọ̀ nífẹ̀ẹ́ nìyí o, mo mọ̀ nífẹ̀ẹ́ bí ṣe máa ń kọrin o, mo mọ̀ nífẹ̀ẹ́ bí ṣe máa ń múra o, tó jẹ́ ẹ mọ̀ pé kò sí ní irú ìgbésí ayé ẹni díẹ̀díẹ̀ náà yóò fẹ́ mọ jẹyọ ní ara èèyàn, ta ni irú ẹni?
Ẹ ṣé, olóòtú. Kò sẹ́ni tó bá kọrin tó fún mi ní ìmísí, orin tí mo gbọ́ tó tù mí lára, tí mi ò kì í fẹ́ràn irú ẹni tó kọ. But àwọn orin tí mo máa ń gbórin Bọ́lá Ààrẹ, Màmá Bọ́lá Ààrẹ, Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù, Ṣọlá Allyson, so Tọ́pẹ́ Àlàbí, máa ń gbọ́ àwọn orin.
Ẹ tẹ́ bá wá ní àǹfààní kan, ta ní cornerstone tẹ́ ní pé tọ̀ ẹ ní àǹfààní o láti bá ẹnìkan kọrin lára àwọn gbogbo àwọn tẹ́ kà yìí, tẹ́jọ kọrin pọ̀, ta ni ó jẹ́?
Ẹ rò dáadáa o. Ẹ rò dáadáa, ẹ mẹ́ẹ̀tì dá, ẹ rò dáadáa, torí pé ṣé ìbò ṣe wà yìí, list tó wà lọ́dọ̀ ṣe ó pọ̀, yóò kàn máa yín tẹ bọ́tìnì.
Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ ẹnìkan.
Èèyàn kan lẹ gbogbo àwọn tẹ dákọ̀ yìí, èèyàn kan lẹ lè mú o.
Bẹ́ẹ̀ni, lẹ́mú.
Ọlọ́run ṣàánú mi. Ṣọlá Allyson.
Ṣe yìí wọ́n ní Ṣọlá Allyson.
Ah, ẹni tí wọ́n mú náà dèmí náà nífẹ̀ẹ́ rẹ̀, kò nífẹ̀ẹ́ rẹ̀ dáadáa.
So nífẹ̀ẹ́ rẹ̀ ló fẹ́ sọ̀rọ̀ àbí fẹ́ sọ pé mo ti gbọ́?
Ẹ̀yà ara lé. Oyún òtẹ́ ti lù nínú orin tí nígbà tá à ń sọ̀rọ̀ bọ̀ lẹ́ẹ̀kan, ẹ mẹ́nu bà ábọ́ọ̀mù wípé nígbà tẹ́ tiẹ̀ lọ sí stúdíò, ẹ mọ̀ pé ẹ kọrin o, ẹ mọ̀ pé ẹ ṣe ábọ́ọ̀mù o.
Ó ti sí
Kí ló kọ ábọ́ọ̀mù tẹ̀sí?
Precious Blood.
Ẹ̀jẹ̀ tó ṣe iyebíye. Nínú ẹ̀jẹ̀ tó ṣe iyebíye o, ṣé ìkan ní ara wọn tí wọ́n ń pè ní tíráàkì tẹ́ nífẹ̀ẹ́ sí jù, ṣe lè kọ́ fún wa?
Ok, ẹ jẹ́ kí n kọ Precious Blood yẹn náà.
Gangan tọ̀.
Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ní Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye máa ló jẹ́, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ní Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ní. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò ní sàn Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ ló fún mi ní Ẹ̀jẹ̀ rẹ̀ ló san gbèsè mi lórí igi, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni.
Iyebíye ni ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ fìlù sí yìí.
Kò tó rẹ̀.
Ẹ fìlù sí.
Kó làwí ìtọ́ra ìtọ́tọ́ ìtọ́ra.
Ẹ̀jẹ̀ rẹ̀ tọ́ra.
Òkè tọ́ra.
Bẹ́ẹ̀ni.
Ìgbà ya kọ́kọ́ fífi.
Ẹ̀yin ará ilé, àlejò mi, ẹ lóhùn àfi bí àwòkọ.
Áńgẹ́lì ló yẹ kó sọ tó wọ́n jọ áńgẹ́lì pé áńgẹ́lì ó lọ.
Ẹ àmọ́ rí àwòkọ, àwọn èèyàn mọ ẹyẹ àwòkọ, ẹyẹ àwòkọ, ohun rẹ̀ dà.
Àwọn èèyàn ní ọmọ áńgẹ́lì.
Ohun yóò nìkan ṣé ìwọ ráńgẹ́lì rí?
Àmín Jésù.
Mo ti rí ní in person nínú wọn báyìí.
ọ̀dà. Ẹ kò sí wàhálà, ohun yóò nìkan yóò mọ dùn ní láṣẹ Èdùmàrè.
Àmín, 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 Elédùmarè.
Ó dà, ẹ̀jẹ̀ iyebíye tí ẹ̀kọ́ tán yìí, kí gan ni, kí ló mú yín tẹ́ fi wò wípé ẹ̀jẹ̀ Jésù ṣe iyebíye? Kí lẹ rò dé bẹ́ẹ̀?
Torí a bá wo àwọn ọ̀rọ̀ yẹn, àwọn ọ̀rọ̀ yẹn Ó ní ìkínu.
Kí ló ṣẹlẹ̀? Ìṣẹ̀lẹ̀ wo? Bẹ́ẹ̀ ni, ó ní kìnnú.
Ẹ ṣé olóòtú. Bíbélì fi yé wa pé ẹ̀jẹ̀ Jésù nìkan ló fọhùn ju ẹ̀jẹ̀ Ébẹ́lì lọ. Nípa ẹ̀jẹ̀ rẹ̀ ni a fi wẹ̀ wá nù kúrò ní ẹ̀ṣẹ̀ wa. Òun sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀ aráyé. So Bíbélì dẹ̀ tún fi yé mi nínú First Peter chapter 1 verse 19 pé ẹ̀jẹ̀ iyebíye yìí ni a fi wẹ̀ wá.
Ẹ̀jẹ̀ Jésù ni wọ́n sọ pé wọ́n fi wẹ̀ wá, kò sì ní dákẹ́ lórí ayé wa.
Ọmọ mi.
Olórin tí ẹ jẹ́ yìí, àlejò wa, tí tábà wá tiẹ̀ rẹ́ nìkan tóun náà fẹ́ mọ̀ kọrin, ṣé dandan ni kí irú ẹni òun kóun náà jẹ́ kó lọ ti kọ́ṣẹ́ ìmọ̀ oníṣègùn kó mọ jólùkọ́, àbí kí ni àwọn àmúyẹ tí irú ẹni tiẹ̀ gbúdọ̀ ní, ẹni tó bá fẹ́ jẹ́ olórin, pàápàá jùlọ olórin ẹ̀mí? Àwọn àmúyẹ wo gan ni ó gbúdọ̀ ní?
Ẹ ṣé olóòtú. First thing téèyàn kọ́kọ́ máa mọ̀ ni pé kí èèyàn mọ ara ẹ̀. Know yourself and discover yourself. Mọrú ẹni tí o gbàgbọ́. Torí iṣẹ́ orin tá à ń wò yìí, ọ̀pọ̀lọpọ̀ ló àwọn tó ń kọrin pọ̀. Olórin pọ̀. So orí ọ̀fẹ́ lóníkálukú ní tó fi débi tó dé. Irú eléyìí tí mo rí gbà lénìí. So irú ẹni bẹ́ẹ̀ tó bá ní orí ọ̀fẹ́ láti kọrin, ẹlòmíì wà tó yẹ pé kò lè lead orin, ṣùgbọ́n ó lè ṣe backup. Ẹlòmíì dẹ̀ wà tó yẹ pé ó lè lead orin, tó bá ṣe backup ẹ̀ ní like ẹ̀. So mọ ara ẹ, kí ni nǹkan tí Ọlọ́run dìídì ìpè mí fún? Ipasẹ̀ wo lọ́lọ́run fẹ́ kí n tọ̀? Báwo ni mo ṣe fẹ́ ṣe é? Ta ló rán mi gan? So gbogbo nǹkan wọ̀nyẹn a gbọ́dọ̀ mọ̀. Then let us be focused.
Kéèyàn ní àfojúsùn.
Ká dẹ̀ wà discipline pẹ̀lú nǹkan tá à ń ṣe.
Ah, ṣe mi mọ̀ bí.
Kí ni ọ̀rọ̀ tí wọ́n sọ? Ó fẹ́ pọ́ lẹ́kún. Òótọ́ ọ̀rọ̀ ni wọ́n sọ.
Torí ọ̀pọ̀ ṣẹ́ni bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, ó fẹ́ jẹ́ kí n sọ pé ṣé wọn pé ẹ ti sọ pé nǹkan ká ṣe báyìí, ká mọ tí a fẹ́ ṣe, ká mọ oríṣiríṣi làwọn èèyàn béèrè, àwọn aráalé ni wọ́n ní ṣé tí àwọn bá wá sọ pé tọ̀ o, cornerstone o, a fẹ́ ṣe òkú àgbà, a fẹ́ ṣe ìgbéyàwó, a fẹ́ ṣe ìsílé, a fẹ́ ṣe Ọjọ́ ìbí, o pé ṣé pé ṣé ẹ mọ̀ ń kọrin bẹ́ẹ̀?
ìsílé, ọjọ́ ìbí. Ṣé ẹ mọ̀ ń kọrin bẹ́ẹ̀ náà? Àbí ilé ìjọsìn nìkan lẹ ti ń kọrin?
Àti studio.
Ẹ ṣe, mi ò mo ẹ mọ̀ pé mo ṣe bẹ̀rẹ̀ ni. So album tí mo ṣe ló tún jẹ́ káwọn èèyàn mọ̀ pé à ọmọ yìí, àti pé nínú ẹ̀ olórin kan tí mo kọ fòkè gbóńbẹ̀. So ó jẹ́ káwọn èèyàn tún mọ̀ pé ọmọ yìí ń ṣe nǹkan báyìí. Ṣùgbọ́n ẹ̀ẹ̀kan ni mo lórí ọ̀fẹ́ yẹn. Mi ò gẹ́gẹ́ bí mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé mi ò lasting ní orin kíkọ fún mi. Mo pé ọ̀ kì í ṣe pé mo kàn déédéé jí pé ó yá, orin ni mo fẹ́ máa ṣe. No. So ẹ̀ẹ̀kan ni mo lórí ọ̀fẹ́ àti lọ kọrin ní ojú agbo. Láti ìgbà yẹn mi ò Churches ni mo máa ń lọ.
Ẹ wo àlejò wa. Ẹ̀yin aráalé, mo lérò pé ẹ ti jẹ̀gbádùn àhán dúpẹ́ ara ẹni kí la wà fúnra wa fún. Àmọ́ kó tó di wípé àmọ́ ká di ètò ńlẹ̀, mo fẹ́ kẹ́ bá ń gba àwọn aráalé nímọ̀ràn, pàápàá jùlọ àwọn tó jẹ́ wípé bóyá àwọn náà ń ṣiṣẹ́ kan tí wọ́n sì nífẹ̀ẹ́ sí láti kọ orin bí ẹ̀yin náà bá yí, ẹ gbà wọ́n mọ̀ràn wípé tọ̀, kò sí nǹkan tí ò ṣeé ṣe o, bí Ọlọ́run bá ti wà, kí ká mọ káàdì ètò ńlẹ̀.
Ẹ ṣé olóòtú. Ẹ̀yin aráalé, Mo ti kí yín lẹ́ẹ̀kan, a kú dédé àsìkò yìí. Anything tá a bá ń ṣe, ẹ jẹ́ ká ní àfojúsùn, ká mọ nǹkan tí a gbà pé à ń ṣiṣẹ́ olùkọ́ àbí mo ń ṣiṣẹ́ ìlera kò dí iṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, a ní mission, a ní passion, a dẹ̀ ní career. So gbogbo wọn yẹn kò dí iṣẹ́ tí a dẹ́ẹ̀dá yàn wá fún. Kò sí anywhere tá a bá bára wa tá a ti lè ṣiṣẹ́ ìránṣẹ́. That's the reason why tá a fi ní Ministry of Education, Ministry of Health, Ministry of Agric. Títí wa ni pé ká jẹ́ olódodo nínú iṣẹ́ tí a bá ti ń ṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè. Ẹ ṣé, inú wa dùn wípé a pè yín, ẹ jẹ́ wa, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́.
Àmín Olódùmarè.
Ṣé wàá rí ohun yín tó ti ń dùn kò ní kan láṣẹ Èdùmàrè.
Àmín, Olódùmarè.
Àfojúsùn yín nínú iṣẹ́ yìí, Olódùmarè ó mú ṣe lágbára Ọlọ́run.
Àmín Olódùmarè.
Irinṣẹ́ yín náà sì ní dojú ìjà kọ yín.
Àmín Olódùmarè.
Ẹ ṣé gan, ẹ̀yin agbádùn yín. Ṣé tá a bá pè yín jọ mi ṣe jẹ́ wa? Torí àwọn aráalé wọn lè sọ pé ká tún gbé yín wá o, ṣe jẹ́ wa?
Kò sí wàhálà.
Àwọn Wọn náà ò wà, àmì ọlọ́ọ̀kúkú sọ wá.
Kọ́lọ́run ṣọ́ wa jù.
Ẹ̀yin ará lé, ẹ wò ó, wọ́n máa sọ pé kì í dòkó pọ̀ sókè báyìí ní ọbẹ̀ òge. Ẹ àní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa lónìí. Ó níyànṣe ọlọ́bẹ̀ ṣe yín tẹ́ bá wa jẹ lórí ètò lónìí, a sọ wípé ẹ ṣé o. Títí di ọ̀sẹ̀ tí ń bọ̀ tátùmọ̀ pàdé bolúwa bá fẹ́. Olúwaṣeyìí fún mi ọmọ ògùn tó yẹ lèmi jẹ́. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Ǹjẹ́ ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín, ojú tí ẹ fún wa báwo ní fún ẹ tí ẹ fún gbọ́ wa kò ní ṣe kí ni kò ní di láṣẹ Olódùmarè. A ó tún máa pàdé àwa ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, adúmáradán òrékè lẹ́wọ̀, ọmọ tí yàtọ̀ láwùjọ obìnrin, ọmọ yín tó ṣàtà ṣàtà, ọmọ yín tó pẹpẹ tó mọ bó ṣe lọ nígboro WhatsApp tó ṣe kí ni tó wà lórí WhatsApp. Mercy ọmọ ọdún lórúkọ tèmi, kò yí padà. Ló wá ṣe ìfún mi.
Tó àti Mercy o pẹ̀lú àlejò wa làwa ń dágbére fún yín wípé ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú.